Anybody tó lè bá ń ṣe o. Ìlú yẹn bọ̀bọ̀ kan ló ń kọjá yìí ẹ̀ tó ló máa gbómi.
Kò sí anybody tó lè bá ń ṣe o. Èèyàn kan ló ń kọjá yẹ tó ló máa bú mi.
Kò sí anybody tó lè bá ń ṣe o. Èèyàn kan ló ń kọjá yìí ẹ̀ tó ló máa bú mi.
Kò sí anybody tó lè bá ń ṣe o. Èèyàn kan ló ń kọjá yẹ tó ló máa bú mi.
Ẹ bá gbọ́, you are very stupid, èmi ló ń bú yẹn. Bọ̀bọ̀ kan ló ń kọjá yìí ẹ̀ tó ló máa bú mi.
Kò sí anybody tó lè bá ń ṣe o. Èèyàn kan ló ń kọjá yẹ tó ló máa bú mi.
Alákàndá ó kárí, àwa gan fẹ́ ọ. Òpònú lóṣù òkúròrò tó ló máa bú ẹ.
Kò sí anybody tó lè bá ń ṣe o. Èèyàn kan ló ń kọjá yẹ tó ló máa bú mi.
Torí gájà lẹ́yìn kéèyàn tó lè gájà lẹ́yìn, gájà lẹ́yìn kéèyàn tó lè gé ajá jẹ. Ìrònú ẹ láti dínkù gidigidi, dèdèrè ẹ ń láti gbókùn pérépéré.
Gájà lẹ́yìn kéèyàn tó lè gájà lẹ́yìn. Gájà lẹ́yìn kéèyàn tó lè gé ajá jẹ. Ìrònú ẹ láti dínkù gidigidi. Ìdírí ẹ láti gbókùn pérépéré.
Gbogbo ọmọ ló lásìkò tó máa ń gbá bọ́ọ̀lù, ọmọ gbogbo ló lásìkò tó máa ń sáré. Gbogbo ọmọ ló lásìkò tó máa ń gbá bọ́ọ̀lù, ọmọ gbogbo ló lásìkò tó máa ń sáré. Gbogbo ẹni tó fowó ẹ̀ka já sílẹ̀, gbogbo wọn ni wọ́n ní rìsì tó fi ń wáyé. Wọn ló di dandan báwo tilẹ̀ lè fi sọdẹ̀, àkókò jẹ́ pé a ó tilẹ̀ máa fi sọ́tà.
Gájà lẹ́yìn kéèyàn tó lè gájà lẹ́yìn. Gájà lẹ́yìn kéèyàn tó lè gé ajá jẹ. Ìrònú ẹ láti dínkù gidigidi. Ìdírí ẹ láti gbókùn pérépéré.
Ẹran gbogbo ló lásìkò tó máa ń dùn, gbogbo ẹran ló lásìkò tó dúró fún. Ẹran gbogbo ló lásìkò tó máa ń dùn, gbogbo ẹran ló lásìkò tó dúró fún. Tó bá jẹ́ léyà, ẹran àgbò ló dúró fún. Bó jẹ́ kérésì, adìyẹ là ń pa fún yẹn. Ta ló máa gbẹjọ tó máa fi ṣèkó mọ́ tiẹ̀? Pẹ̀rànpẹ̀ràn ká ṣàkíyèsí ẹran pa, jẹranjẹran ká ṣàkíyèsí ẹran jẹ. Pẹ̀rànpẹ̀ràn ká ṣàkíyèsí ẹran pa. Kò pa ajá jẹ́ sákàn tilẹ̀ fífi rin sí i, bó pa àgbò jẹ́ ìwọ sákàn tilẹ̀ wẹ́ ata sí i.
Gájà lẹ́yìn kéèyàn tó lè gájà lẹ́yìn. Gájà lẹ́yìn kéèyàn tó lè gé ajá jẹ. Ìrònú ẹ láti dínkù gidigidi. Ìdírí ẹ láti gbókùn pérépéré.
Ìrònú ẹ láti dínkù gidigidi, dìndìnrín ẹ ó mọ̀ láti gbókùn pérépéré.
Ìrònú ẹ láti.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Tẹnitẹni èkísà lọ́la tàn, ẹlẹ́nu rírùn lọ́la mọ̀ yá ẹ̀ onísúnjẹsọ ẹ̀ lọ́sẹ̀nu yánkanyánkan àti su àtẹnumọ́sẹ̀ bóun ló ní nǹkan rẹ̀ kọ́mọ́.
Mo tún kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yẹn níbikíbi tẹ́ ẹ bá wà, eré tètè kẹ́ ẹ wá jẹ́ mi. Tàtíwèrè ló bóyin la kò mọ̀ sígbà ló bílẹ̀ abiyamọ òní gbẹ́kún ọmọ rẹ̀ kọ́ mọ́ tàtíwèrè. Bá a bá ń sọ, tá a bá ń tẹnu mọ́ pórílẹ̀-èdè Nàìjíríà yìí ti jó tán, yọ dàbí ẹni pé à ń ṣàwàdà tàbí bí ẹni pé àmọ́ nǹkan tá à ń ṣe. Ẹ ti rí ṣé ti rí bí wọ́n ṣe jẹ́ wá níyà? Ṣé ti rí bí wọ́n ṣe ń pa wá bí ẹran? Ẹ lọ sí ìpínlẹ̀ Imo kẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ tún wo èyí tó ṣẹlẹ̀ sí Ọmọyẹlé Sowore lónìí olónìí. Wọ́n yìnbọn fún Ọmọyẹlé Sowore. Ìran Yorùbá yìí ti ṣe kírìndí, kí ló fà á, kí ló ṣẹlẹ̀, kí ni tó dé gan wáyìí tẹ́ fi ń sun àsùn dábọ̀? Yorùbá nation ní náà ní Kénáánì tiwa, ẹ̀jẹ̀ àrèlé wa, ẹ̀jẹ̀ àṣeré wa, ká lè gbádùn Yorùbá o. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Bí kò bá ń pojú gbẹnu, òwe ńlá ní pa fún ni. Bí àkàndá bá ń sọ̀rọ̀, á dàbí àríyìnrí sọ. Àkàndá bí mo bá ń sọ̀rọ̀, yọ́ dàbí ẹni pé kí tiẹ̀ ní bọ̀bọ́ yìí wí gan. Ẹlòmíà ló ti lè bẹ̀rù jù. Mo pariwo lọ́ọ̀tọ́bà 1st, mo ní ẹ mọ́ jáde, ẹ mọ́ fàjàngbọ̀n. Mo ṣàlàyé nǹkan tí yóò ṣẹlẹ̀ pé sáà lè withstand rẹ̀. Kọ́rọ̀ wọn má dàbí ẹni tá a fẹ́ sun jẹ tẹ́lẹ̀ tí wàá rèé fepo para. Ó fẹ́ ṣe kínni, mo lọ́ fẹ́ ṣe kínni, àkàndá mo lọ́ fẹ́ ṣe kínni, kó lè bá àmúnájò ní Ọlọ́run ọba mi ń gbọ́. A ti lè sowọ́pọ̀ báyìí. Mo ní sáwọn tí ń sùn, ṣé wọ́n ti jí? Ẹ bá ń fọwọ́ tọ́ wọn, ẹ lù wọ́n pẹ́pẹ́, sọ fún wọn pé ilé yá, ẹ̀já lọ. Nnẹ̀bẹ̀ ń dáná, ta ló máa dúró? Lọ́mọ ìyá ìfẹ́dùn jóyin lọ. Ǹjẹ́ ẹ̀ka mo tó ti dé ọmọ adó fọ́tilé òtítà lé mọ wọ̀lúwọ́ ọmọ arẹ́rù mẹ́sàn ahéré yín ti dé ọmọ yẹgoyẹgo, ọ̀gẹ̀dẹ̀ yín tó ti wọ̀lú ọmọ yẹdòyẹdò. Èyí tó ń fọpin ìbí àgbọ̀n òwò nìyí ọmọ yẹruyẹru. Ẹ yóò àpé mo wá lánàá, mo tún wá lónìí, kí ó lè bá a dá náà ni, kí wàhálà rògbòdìyàn ó lè bá a dópin. Ọ̀nà wo lágbà, ibo lágbègbà? Bẹ́ẹ̀mi Àkàndá bá ń pariwo pé tá a bá fẹ́ béèrè fún Yorùbá nation, ẹ jẹ́ á gba ọ̀nà ẹ̀rọ wọ́ọ́rọ́wọ́ ká sì ṣe lọ́nà òfin. Gbogbo àwọn tí ń pariwo pé Biafra, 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 ẹ jẹ́ support Yíbo, mo ní ọ̀tọ̀ ní ṣègede ń dágbá. Ẹ jẹ́ kí kálukú ṣòwò tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ kó sì mọ iye èrè tí yóò jẹ. Àwa ìṣe Yíbò, Yíbò ọ̀tọ̀ ni wọ́n, Yorùbá ọ̀tọ̀ ni wá.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bí.
Ògúndá kan kò tí ì tán tó lóhun Ògúndá méjì.
Yorùbá nation là ń fẹ́ o, Yorùbá nation lórílẹ̀‐èdè wa, Yorùbá nation.
Ṣẹ́gbọ́n tí ń ṣẹlẹ̀ ní Imo àti Anambra lọ́wọ́? Ńbo ni wọ́n pe local government ọ̀hún? Local government kan bẹ tí wọ́n pè ní Ọ̀lú local government àti ní ìpínlẹ̀ Imo àti Ihiala local government ní ìpínlẹ̀ Anambra. Kí ni tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ń bẹ̀? Kó nílé ó gbélé ń bẹ́ẹ̀ lọ́wọ́, rògbòdìyàn ṣẹlẹ̀, ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti pa nípa ìfọ́náfọ́sù. Tẹ́ bá wo, ẹ fẹ́ sunkún tàbí kẹ́ ẹ já mi lójú ńgbà tẹ́ bá rí ọmọ ẹ̀dá dámọ̀ ńgbà tí bí wọ́n ṣe pa wọ́n kalẹ̀ rẹ́kẹrẹ́kẹ́. In fact, wọ́n ń wọnú hostel lọ mọ́ àwọn student. Orílẹ̀-èdè wo la wà? Nàìjíríà ńlẹ́, orílẹ̀-èdè mi ọ̀wọ́n, orílẹ̀-èdè tí wàrà tóyin ti ń bẹ nínú ẹ̀ tó ti gbẹ. Mo wí lẹ́ẹ̀kan, mo ní kọ́rọ̀ wọ́n má dàbí ẹni tá a fẹ́ sun jẹ tọ́lọ rèé fepo para tó tún wá dúró sẹ́gbẹ́ àrò, kí ló lè bá a ṣe, kí ni kó lè bá a yá ni. Ìjọba Fúlàní fẹ́ run wá tẹ́lẹ̀ kí wọ́n lè gbalẹ̀ wa. Ìjọba Fúlàní fẹ́ pa wá tán tẹ́lẹ̀ kí wọ́n lè gbalẹ̀ wa. Ìjọba Fúlàní fẹ́ jẹ gàba lé wa lórí forever. A máa tún wá play into their hands. Àwọn ọmọ ìpínlẹ̀ Imo máa ti play into their hands o.
Ìjọ wo ni rògbòdìyàn yóò tó dópin nípínlẹ̀ Imo, nípínlẹ̀ Anambra? Ọ̀dàlẹ̀ dalẹ̀ tó dá sí wọn lọ́rùn, ó fìdí pagbá sórílẹ̀‐èdè United Kingdom. Ẹni tá a rán níkà tó gbìkà, ó ní díẹ̀ kà nínú tẹ́lẹ̀ nìkẹ́. Ẹ ń sọ̀rọ̀ nípa Nnamdi Kanu, kẹ́nìkan kan jókòó sókè òkun kó sì mọ pàṣẹ fáwọn èèyàn tí ń bẹ ń lé. Ńgbà tí mo sànjọ́ ní gbogbo àwọn tí ń pé bọ́bá lè dogun kó dogun, mo ní tẹ́ ẹ bá mọ̀ pa á fẹ́ jagun, ẹ sì fẹ́ ká jagun, ó wù yín ká jagun, ẹ máa bọ̀ ńlé kájọ wá gbébọn. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀. Àwọn kankan máa ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí, a máa ń fi kọjá àyè ara wa. Ìjó tó yẹ ká rọra jó lábẹ́lé, ntọ́ yẹ ká ṣe ní ìrọwọ́rọsẹ̀, ntọ́ yẹ ká na sùúrù sí, àmọ́ kọjá rẹ̀. Ẹ rí i pé mo jáde níjẹta, mo wá sọ̀rọ̀ kan, mo wá debunk nǹkan kan nígbà táwọn èèyàn kan lọ sí bọ́dà tí wọ́n lọ ń ṣe gbogbo nǹkan tán ṣe ń bẹ̀. Mi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ mọ́, tí wọ́n ń pariwo Yorùbá Nation. Mo sáré clarify ẹ̀ wípé kì í ṣe ti Yorùbá Nation ni wọ́n bá lọ. Àwọn ọ̀dọ́ tẹ́bi ń pa, àwọn ọ̀dọ́ tí ìṣẹ́ ń ṣẹ́, àwọn ọ̀dọ́ tí yà ń jẹ, àwọn náà ni wọ́n lọ síbẹ̀ láti lọ rèé gbèjà ara wọn. Kì í ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, wọn ò kì í ṣe agitator, ṣùgbọ́n wọ́n débẹ̀, wọ́n pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Àwa táwọn agitate fún Yorùbá Nation, ọ̀nà tó wù wá láti gbégbà òun náà ni legal way, ọ̀nà tí yóò fààyè gba referendum. Ṣé ẹ gbàgbé nínú àwo orin méjì tí mo ṣe, tí mo release ẹyọ kan bẹ̀ tó sì kú ẹyọ kan níbẹ̀, mo ní kò sí nǹkan tá a fẹ́ ṣe gẹ́gẹ́ bí Yorùbá Nation. Tá a bá máa rí Yorùbá Nation gbà, dandan ni kí àjọsọyépọ̀ wà láàrin àwa àtijọba Nàìjíríà. Àìtílé ẹjọ́ dé ká sọ̀rẹ́, bá a bá bá wọn jà, àwọn ò ní lè negotiate pẹ̀lú wa. Irú negotiation wo? Kí wọ́n fààyè lẹ̀ fún wa ká ṣe referendum. Ẹ jẹ́ ká sọ fún wọn pé a fẹ́ sí nínú Nàìjíríà mọ́ nítùbínùbí. Ọ̀pọ̀ orílẹ̀-èdè ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ yapa lọ́nà ẹ̀rọ wọ́ọ́rọ́wọ́ láì jà. Mo analyse ẹ̀ fún nínú program mi kan sẹ́yìn. Mo ní ọ̀nà méjì ńlọ́wà láti gba òmìnira kúò nínú orílẹ̀-èdè kan. Ọ̀nà àkọ́kọ́ òun náà ni tá a bá fẹ́ jagun. Ọ̀nà mẹ́ta ló wà. Ọ̀nà àkọ́kọ́ ni tá a bá ready láti jagun. Mo dẹ̀ béèrè béèrè lọ́wọ́ gbogbo wa, kò sẹ́ni tó rí dáhùn sí. Mo ní tá a bá la fẹ́ jà lónìí, ta ló máa lead ogun? Nǹkan tá a fi ja ogun ńkọ́? Àwọn èèyàn kan sọ̀rọ̀ nípa oògùn, ká máa róra wa lágbára, ká máa. Mo ní ìjà tàsìkò yìí ti kọjá ìbọn pàtó, ó kọjá ọ̀rọ̀ ìbọn ọ̀kẹ́rẹ́. Ògún báńkì gbòòlà, ká tún fìdí ẹ̀ janlẹ̀ gbòò, ká tún ṣẹ̀ṣẹ̀ mọ́ kí á jẹ sí, kí a hàyá sí, kí ẹ̀ tú sí. Ogun tí ń bẹ́lẹ̀ yìí ti kọjá ogun kìrìjì, ó ti yàtọ̀. Láyé táwọn òyìnbó kan ń ju àkàrà ránṣẹ́ síbì kan, ibi tán bá rán ni yóò lọ. Ókè o, àkàrà yìí o, àfẹ́ kọjá Bourdillon lẹ́kọ̀ọ́, kò sì ní kọjá bẹ̀, Bourdillon náà ni yóò forí sọ. Àkàrà yìí o, Aso Rock láràn sí o, Aso Rock náà ni yóò lọ, kò ní tà sí. Ó ti kọjá wípé ẹ lọ dúró sí bodè. Àǹtàbálà fẹ́ dúró sí bodè, bodè bo láàfin ṣe ojú ogun? Àwọn tó ní bodè, ṣé wọ́n á welcome wa? Tá a bá fẹ́ jà, kí làwọn nǹkan tá a fẹ́ fi jà? Mo ní ẹ jẹ́ ká na sùúrù sí, ká ṣe ní ẹ̀rọ̀ wọ́ọ́rọ́wọ́. Àwọn ará bí ń pàṣẹ fúnra wọn látòkè òkun, ẹ sọ́dogun, ẹ sọ́dìjà, ó ti wá délẹ̀ báyìí. Abánidá sọ bá wọn débẹ̀. Òkun sùn lọ́wọ́ ní ìpínlẹ̀ Imo ní Anambra lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. 50 trucks, 50 ọkọ̀ pẹ̀lú tó kó pẹ̀lú àwọn sọ́jà, òun náà ni wọ́n wọbẹ̀ lọ. Kódà wọ́n ń lọ síbẹ̀, wọ́n ń ṣàjọyọ̀. Jẹ́ sáré fi hàn kó lè mọ̀ wípé ó kò ní nǹkan tí wọ́n ń rò lọ́kàn.
Let's go there, let's go there, let's go there. Let's go there.
Can start again, man.
There.
No, no. They go, no shaking.
Allah go.
Allah go.
Mu je mana, mu je mana.
Namu, namu, namu ne.
Mu je mana.
Mu je mu dawo.
Let's go there, let's go there.
Are they call us? Are they call us?
They must see us today.
Wayo Allah na, wayo Allah na, wayo Allah na, wayo Allah na.
Let's go there, let's go there.
Don't start again, ba.
No,
Dey go, no shaking.
Allah ko.
Allah ko. Namu, namu, namu ne. Mu je mu dawo.
Let's go there, let's go there.
They must see us today.
Wayo Allah na, wayo Allah na, wayo Allah na, wayo Allah na.
Now, ìkan tó ń bẹ tí wọ́n fi hàn ọ́, ó fi mọ̀ wípé tó bá délẹ̀ lóòótọ́, ọkọjá nǹkan tí wọ́n ń rò. Ibo ló ti fẹ́ fàyà gbà?
Ilẹ̀ tá jogún kó má di tàlejò. Yorùbá nation là ń fẹ́ o. Yorùbá nation lórílẹ̀‐èdè wa. Yorùbá nation, òmìnira dé, ẹ̀já lọ. Ògbólé Yorùbá, omijé gbojú mi, ilẹ̀ ìtura tá fi wàrà tó yẹ púpọ̀ dá lọ́la. Àwọn karambani tí wọ́n sọ délé gbẹ̀rù.
Nígbà tí wọ́n wọ̀lú wá, máa gbúrò, máa gbúrò, máa gbúrò, kó lè mọ̀ wípé kọjá bẹ́ẹ̀ ni o.
You no dey. You no dey.
Wàá béèrè, wàá sọ̀rọ̀ nípa ìkúnlẹ̀ abiyamọ. Gbogbo orin ló ní bí wọ́n ṣe ń kọ, gbogbo ìlù ló ní bí wọ́n ṣe ń jó. Gbogbo nǹkan kọ́ lagídí yanjú, gbogbo nǹkan kọ́ lẹ̀rọ̀ wẹ̀lẹ́ yanjú. Ìfàtọ̀ gan tá a bá tiẹ̀ la fẹ́ pín, tá a wá sọ́dogun, tá a sọ́ dìjà, tá a sọ́ dìjàgbọ̀n, tá a wá bẹ̀rẹ̀ sí ní para wa, at the end of the day, á padà jókòó, á yí tábìlì po ni. Ọ̀rọ̀ wa máa wá dàtẹ̀ ìkọ́gbọ́n agétí ajá tá a gé e létí tán tí ṣẹ̀ṣẹ̀ ń tọ́jú abẹ. Kí ló dé? Ntọ́ yẹ kó ní bọ́tọ̀ wá fi síwájú, ó máa wá fi kàn. Wáì tá a wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ká gbé àwọn ìgbésẹ̀ tá a fẹ́ gbé, irú eléyìí tí ìran Yorùbá ń gbé lọ́wọ́. That is, ká gba ọ̀nà tọ́tọ́, ká sọ fáwọn àjọ àgbáyé, ká pe United Nations, United Kingdom, United States of America, European Union, African Union, ECOWAS àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ti wà wíà pẹ̀ràn Yorùbá fẹ́ kú ní Nàìjíríà. À ń tẹ́ tùfà ajá ò sí mọ́, kì í ṣe pa ẹ̀sẹ̀ fẹ́ lọ sọ fún wọn. Ṣùgbọ́n ẹ ń bá ran rẹ̀ lọ́wọ́ lòrìṣà òkè ràn lọ́wọ́. Àwọn ìgbésẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tó yẹ ká gbé, òun nìkan ni ká tètè máa gbé báyìí báyìí, ká dẹ̀ máa fúnra wa ní awareness. Now, Nnamdi Kanu jókòó sí UK, wọ́n ń pàṣẹ wípé restriction máa wà, ìyẹn ni pé kò ní sí movement látàná títí dòní, ok, láti ìjẹta títí dàná títí dòní. Báwo ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀? And tẹ bá rántí nǹkan kan tó ṣẹlẹ̀ láyé EndSARS, tẹ́mi Àkàndá fi sọ̀rọ̀ ńgbà yẹn wípé ẹ ò lè máa dáná sun police station, kẹ́ ẹ máa pa ọlọ́pàá, kẹ́ ẹ máa pa sọ́jà, kẹ́ ẹ wá sọ pé federal government ò ní sọ̀rọ̀. Àwọn guys yìí tí wọ́n ń bẹ ní Imo, wọ́n ti gbé sàrà kọjá mọ́ṣáláṣí. Ìṣe tí wọ́n ṣe, ìṣe wípé àwọn ti ṣetán fún ogun ni, because as at àná, wọ́n sì dáná sun immigration office, wọ́n dáná sun police station. Òní ni mo tún ka news wípé iná ṣẹ́yọ ní police station. Iná ò lè dédé ṣẹ́yọ ní police station. Nígbà yìí ṣe pé àwọn ọlọ́pàá ní ọ̀sán náà sí nǹkan wọn, àwọn aráabí náà ní yọ̀ sọ náà sí i. Gbogbo eléyìí ò lè máa lọ. Kò sí bíjọba náà ṣe worse tó tí ò ní respond, kò sí bíjọba náà ṣe good tó tí ò ní respond.
Kò sí bí ìjọba náà ṣe jẹ́ abiyamọ tó tí ò ní respond, because àwọn ọlọ́pàá tí wọ́n ń pa yìí, ṣe bẹ́ẹ̀ èèyàn kan náà ló bí wọn. Iṣẹ́ tá a rán kọ̀ kí pakọ̀, iṣẹ́ tá a rán kọ́ lọ́kọ́ ń ṣe nínú oko, àdá nìkan ní yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà. Iṣẹ́ tí wọ́n gbélé àwọn èèyàn wọ̀nyí lọ́wọ́, òun náà ni wọ́n ń ṣe, ọ̀dà ni wọ́n ń dúró dè. Mo ti ń wo wípé erépa ìbímọ re, erépa ìbímọ re bí òbí kù mọ̀ àbí kóńdó, erépa ìbímọ re ìwọ̀nba ló yẹ kí ọmọ ẹ̀ka ẹsẹ̀ ọmọ àní fi di àdámù. Bàbá ń bínú, ìbínú wa ó gbọ́dọ̀ láàlà. Bàbá fẹ́ gbé ìgbésẹ̀, ẹ jẹ́ ká ro ẹ̀yìn, ẹ̀yìn láàrò. Ó kọ ajá ọdẹ tẹ̀yìn lójú ọ̀pátá gbéléjìká. Gbogbo tá a bá fẹ́ ṣe, bàbá ti wo ìbẹ̀rẹ̀ rẹ̀, ká mọ̀ wo ibi tí yóò parí sí. Ìṣòro tí mo ní pẹ̀lú ìran Yorùbá nìyẹn. Ibi tí ọ̀rọ̀ parí sí lèmi Àkàndá lọ rèé dúró sí. Ẹ Àkàndá ló ní ká má jáde, ó tiẹ̀ ti lè bẹ̀rù jù, kò rí bẹ́ẹ̀ o. Result rẹ̀ báyìí lèmi Àkàndá mọ̀ ni mo fi ń pariwo pé ká ẹ má sọ nǹkan kan di jàgídíjàgan, ni mo fi ní tẹ bá fẹ́ ṣe ìwọ́de, ẹ ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́, ẹ má bú lágbájá, ẹ má bú tàmẹ̀dùn débi páwọn èèyàn kan máa attack yín, yóò dìjà, yóò dogun, yóò dọdẹ. Eléyìí tí wàá ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní ìpínlẹ̀ Imo, ìpínlẹ̀ Anambra, ọjọ́ wo ni yóò parí? Yàtọ̀ sí àwọn èèyàn tó pàdánù ẹ̀mí wọn, tí wọ́n sì ń pàdánù ẹ̀mí wọn lọ́wọ́ torí pé àwọn sọ́jà ò kí ń gbọ́ góò ni wọ́n gbọ́, wọn ò kí ń tètè gbọ́ come kan tó lè síwọ́ pípààyàn ń bẹ̀. Ó dìgbà tíjọba bá pè wọ́n padà pé ó ti tó, ẹ̀sìn wọn bí tẹ́ bá déhùn. Ṣé ẹ dẹ̀ rántí pé wọn ò ní rán ọmọ Yíbò wá? Ẹ̀yà míì ni wọ́n rán lọ bẹ̀ tí ò ní lómi àánú lójú. Ọlọ́mọjárí, ọlọ́mọjárí, ojú Ọlọ́run ní ṣe wáyé. Now, oríṣiríṣi àwọn èèyàn ní ọmọ comment, àtẹ̀ntọ́ lè dákan sí, àtẹ̀ntí ọmọ jánu lásán. We are already in war, Mr. Man. Stop this your wicked spirit agitation. If we decided not to fight.